Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yìn náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ, ẹ bá wa tẹ notification bell so that a bá upload, ẹ̀yin lè máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lénìí? Àrà ọ̀tọ̀ ni o, ó lágbára. Mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ wò.
Èèyàn márùn-ún ni wọ́n ti pa sílùú Ìbàdàn.
Ayé àti ọ̀run. Òní gangan.
Màá ṣó ẹ̀ fún wa.
Ẹni ọmọ ológo.
Wọ́n ti pè èèyàn márùn-ún sílùú Ìbàdàn. Ẹ bá mi tẹ share button o.
Àkókò yìí lẹ gba.
Gbogbo ilé, bá mi tẹ share button o. Dúpẹ́ Onítìrí ti pa àwọn èèyàn márùn-ún sílùú Ìbàdàn o.
Kí ló dé tẹ̀ jẹ́wọ́ ara yín pé akọni ni yín?
Èèyàn márùn-ún Dúpẹ́ Onítìrí ti pa o, apààyàn jáde. Dúpẹ́ ọmọ Onítìrí lẹ́kọ̀ọ́ apààyàn. Ó ti pa àwọn èèyàn sí Ìbàdàn o. Gbogbo aládùúgbò, ẹ gbà wá o. Ẹ gbà wá o. Dúpẹ́ Onítìrí ti pààyàn sẹ́kọ̀ọ́ o. Ó ti pààyàn sí Ìbàdàn o. Dúpẹ́ ti rán àwọn ọmọ ọlọ́mọ lọ sílùú Ìbàdàn, wọ́n ti lọ kúkú oró o. Èèyàn márùn-ún ló ti kú. Èèyàn márùn-ún ló ti kú. Ẹ bá mi tẹ share button o. Ẹ bá mi tẹ share button, ẹ jọ̀ọ́. Ẹ bá mi tẹ share button. Èèyàn márùn-ún ni wọ́n ti pa. Èèyàn márùn-ún. Olórí burúkú ọmọ ẹni òfò, olórí burúkú ìyá òfò yìí, ìyá apààyàn, ìyá apààyàn, olórí burúkú ìyá òfò. Ó wà ẹni kó tójú ẹ̀ jáde. Olórí burúkú tó ń sọ̀rọ̀ yìí, olórí burúkú Àdùkẹ́, Àdùkẹ́ olórí burúkú, gbójú ẹ̀ jáde kán rí ojú ẹ̀. Àdùkẹ́ olórí burúkú, show your face, show your face. Apààyàn, abiyagba, abiyagba apààyàn, show your face. Àdùkẹ́ olórí burúkú, ẹni òfò, ẹni àdánù, apààyàn jayé. Ẹ bá mi tẹ share button, ẹ má dáhùn o. Èèyàn márùn ti kú o, èèyàn márùn ti kú, èèyàn márùn ti kú. Ẹ gbà wá o. Dúpẹ́ Onítìrí ti pa àwọn èèyàn o. Àmọ́ kankan pa wọn o. Àmọ́ anybody o. Àmọ́ Dúpẹ́ rí o. Àmọ́ Dúpẹ́ rí o. Dúpẹ́ ti pààyàn o. Dúpẹ́ ti pààyàn márùn o. Dúpẹ́ ti pààyàn márùn o. Ẹ bá mi tẹ share button. Àdùkẹ́ olórí burúkú, gbójú ẹ jáde kárí ojú ẹ. Àdùkẹ́ olórí burúkú, ẹni òfò, ẹni àdánù, show your face. Olórí burúkú mummy, mummy audio tó ń sọ̀rọ̀ ipò gbójú jáde rí o. Audio mummy, gbójú ẹ jáde kárí ẹ. Bí ọmọ ẹ jáde kárí ẹ, ṣùgbọ́n ló máa pa ẹ́. Olórí burúkú, ẹ ti lọ pa ọmọ ọlọ́mọ, máa ṣó wọn fún wa. Ẹ bá mi tẹ share button. Dúpẹ́ ti pa àwọn èèyàn o. Dúpẹ́ ti pa àwọn èèyàn. Ẹgbà wá o, ẹgbà wá, ẹgbà wá, ẹgbà wá o. Dúpẹ́ ti pa àwọn èèyàn o. Ó ti pa àwọn ọmọ ọlọ́mọ pa o. Dúpẹ́ ti pa àwọn ọmọ ọlọ́mọ pa síbàdàn o.
Ẹ má jókòó sórí afẹ́fẹ́ kẹ́kọ̀ọ́ máa gbọ́.
Olórí burúkú tó ń sọ̀rọ̀ yìí, orí afẹ́fẹ́ mi máa ń jókòó sí all the time o.
Ẹ̀yin náà ẹ ṣe Ẹ dìde gbogbo
Olórí burúkú tó ń rojọ́ orí burúkú orí afẹ́fẹ́ ni mò ń jókòó sí all the time. Olórí burúkú Àdùkẹ́, olórí burúkú Àdùkẹ́, Àdùkẹ́ ẹni òfò, ẹni àdánù ni ẹ́. Gbójú ẹ̀ jáde, gbójú ẹ̀ jáde. Àdùkẹ́, ṣọ̀pọ̀lọ́ ló máa pa ẹ́. Ẹ ti pààyàn, ọwọ́ ti tẹ̀yìn. Gbogbo yín la máa mú, gbogbo yín la máa mú, gbogbo yín la máa mú. Ẹ bá mi tẹ share button. Gbogbo yín la máa mú. Àdùkẹ́ apààyàn, Dúpẹ́ ọmọ Onítìrí apààyàn, apààyàn, gbójú ẹ̀ jáde. Àdùkẹ́, gbogbo yín pátápátá la máa, àdírẹ́sì ilé yín bẹ lọ́wọ́ mi. Gbogbo yín la máa lọ kó, gbogbo yín la máa lọ jẹ́jọ́. Ayé gbogbo yín ti bàjẹ́. Ẹ bá mi tẹ share button. Dúpẹ́ apààyàn, ọmọ Onítìrí apààyàn, Dúpẹ́ apààyàn, ó ti pa àwọn èèyàn o, ó ti pa àwọn èèyàn o. Dúpẹ́ ti pa àwọn èèyàn o. Òun rèé, ó ti pa àwọn èèyàn sẹ́kọ̀ọ́, ó ti pa àwọn èèyàn o. Ẹ wòran, ẹ wò àwọn ọmọ ọlọ́mọ ní secretariat, ẹ wò àwọn ọmọ ọlọ́mọ ní secretariat o. Ẹ wò àwọn ọmọ ọlọ́mọ ní secretariat o. Dúpẹ́ ti pa àwọn ọmọ ọlọ́mọ síbàdàn o. Dúpẹ́ ti pa àwọn ọmọ ọlọ́mọ síbàdàn o rèé o. Ẹ wò àwọn ọmọ ọlọ́mọ tó ní kó lọ wọṣọ ogun, tó ní kó lọ wọṣọ sójà, fake sójà. Wọ́n ti pa gbogbo wọn. Ọmọ márùn-ún ló ti kú. Òun ni mò ń ṣò fún wa yìí o. Òun ni mò ń ṣò fún wa yìí o.
Òun ni mò ń ṣòfún wa. Àwọn ọmọ ọlọ́mọ nílẹ̀ ilẹ̀, ẹ wọ àwọn ọmọ ọlọ́mọ nílẹ̀ ilẹ̀. Dúpẹ́ ti pààyàn o, Dúpẹ́ ti pa àwọn èèyàn o. Ẹ wò wọ́n, ẹ wò wọ́n, ẹ wò wọ́n. Dúpẹ́ ti pa àwọn ọmọ ọlọ́mọ. Àwọn ọmọ ọlọ́mọ wọn ti dẹni ilẹ̀ o. Èèyàn márùn-ún ló ti kú, èèyàn márùn-ún ló ti kú. Dúpẹ́ apààyàn, Dúpẹ́ Onítìrí apààyàn. Ẹ bá mi tẹṣẹ́ bọ́tì lẹ́jọ́, ẹ ṣí ẹ̀ kó wọ̀ gbòòrò ayé lọ. Dúpẹ́ apààyàn, ó ti àwọn márùn-ún láàárọ̀ kùtùkùtù. Èní ní 13. Èèyàn márùn-ún ti jẹ́ Ọlọ́run nípè, èèyàn márùn-ún ti jẹ́ Ọlọ́run nípè. Ẹ bá mi tẹṣẹ́ bọ́tì. Dúpẹ́ ti pa àwọn èèyàn o. Ó wọnú Yorùbá Nation, ó dẹ̀ make sure pé àwọn èèyàn, àwọn ọmọ ọlọ́mọ náà bẹ̀rẹ̀ sí ń pa àwọn ọmọ ọlọ́mọ. Ẹ bá mi tẹṣẹ́ bọ́tì, ẹ bá mi tẹṣẹ́ bọ́tì. Dúpẹ́ apààyàn, apààyàn, Dúpẹ́ apààyàn rèé. Ṣẹ́rí láàárọ̀ kùtùkùtù láàárọ̀, ẹ ti ní wọn bá ṣe ń yìnbọn fún wọn. Ṣẹ́rí láàárọ̀ kùtùkùtù yìí, ah, kábíyèsí, ẹ wò wọ́n, ẹ wò àwọn ọmọ ọlọ́mọ, ẹ wò àwọn ọmọ ọlọ́mọ tí Dúpẹ́ lọ kájọ sí lọ́rùn. Dúpẹ́, ayé ẹ ti bàjẹ́ o. Ọmọ márùn-ún lójú ẹsẹ̀. Dúpẹ́ abiyagba, Àdùkẹ́ olórí burúkú apààyàn. Ẹ bá mi tẹ́ṣẹ́ bọ́tì, ẹ bá mi tẹ́ṣẹ́ bọ́tì. Ẹ wòran, ẹ wò àwọn ọmọ ọlọ́mọ tí Dúpẹ́ fi ẹ̀mí wọn ṣòfò dànù. Ẹ wòran, ẹ wòran, ẹ wòran, ẹ wòran, ẹ wòran láàárọ̀ kùtùkùtù. Àlá, Dúpẹ́ òdẹ jáde, òdẹ promise àwọn ọmọ ọlọ́mọ pé ó máa lead wọn. Dúpẹ́ òdẹ sọ pé wàá lead àwọn ọmọ ọlọ́mọ, forí pamọ́. Dúpẹ́ apààyàn, Dúpẹ́ ọmọ Onítìrí lẹ́kọ̀ọ́ apààyàn. Ẹ wò wọ́n, ẹ wò àwọn ọmọ kògbókògbó tí Dúpẹ́ kó jáde síta. Ẹ wò àwọn ọmọ kògbókògbó tí Dúpẹ́ kó síta nítorí pé ó ṣàfẹ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn. Olè, olè, armed robber, assassin, olè, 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 olè. Dúpẹ́, torí pé o fẹ́ gbowó. Wo àwọn ọmọ secondary school tó dà síta. Dúpẹ́, wo àwọn ọmọ secondary school tó ń gbé flag Yorùbá Nation tó ń gbé dání. Allah Akbar, Allah, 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 Allah. Ah! Ẹ wo aṣọ tí Dúpẹ́ lọ kó sí wọn lọ́rùn torí Ọlọ́run. Dúpẹ́ ti pààyàn o. Ẹ gbà wá o, Dúpẹ́ ti pa wọ́n o. Ẹ wo àwọn ọmọ ọlọ́mọ, wọn ti dẹni ilẹ̀ o. Dúpẹ́ ti pa wọ́n o, Dúpẹ́ ti pa wọ́n láàárọ̀ kùtùkùtù nítorí Ọlọ́run. Ah, a dẹ̀ pariwo, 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 ẹ̀ gbọ́. A kígbe, kígbe, kígbe tí yín di ikú tẹ kú yẹn, ẹ ní rọrùn wọ ikú, ẹ túbọ̀ máa kú sí ni o. Bẹ́ẹ̀ bá ṣe ń pé jáde báwọn ọmọ máa pa yín ni, ẹ máa kúkú oró ni. Ikú oró ló máa jẹ gbogbo ẹni tó bá jáde lé nínú gbogbo yín. Ẹ tẹ́ bá pé wọlé, ẹ ní pé padà. Tẹ́ ẹ ṣe ń sọ pé ẹ ń jáde, tẹ́ ẹ lé, tẹ́ ẹ tẹ́tí ikú, ẹ máa kúkú oró ni. Wọ́n máa pa yín lẹ́yọ̀kọ̀ọ̀kan ni. Gbogbo yín lẹ máa fi ọ̀run ṣèfàjẹ́. Ẹ kú ketí dídídí torí pé ẹ fẹ́ gba country, torí pé ẹ fẹ́ gba country. Country Dúpẹ́ lẹ̀ ń gbà, ẹ̀ gba country Yorùbá Nation. Country Dúpẹ́ lẹ̀ ń gbà, ẹ̀ gba country Yorùbá Nation. Gbogbo yín tá a bá jáde lẹ́nìí, ẹ ní wọlé padà, ẹ máa kúkú oró ni. Ikú oró ló máa jẹ́ ti gbogbo yín. Ẹ jà fún Yorùbá Nation, ẹ jà fún Yorùbá Nation o. Gbogbo yín pápátá, ikú oró lórí yín lẹ́yọ kọ̀ọ̀kan, ikú òjijì. Bẹ́ẹ̀ bá ṣe ń wọ, bẹ́ẹ̀ bá ṣe ń jáde lẹ́nìí, àjáde àìwọlé ló máa jẹ́ ti gbogbo yín. Tẹ́ sọ pé ẹ fẹ́ jáde fún omi ìnira, ìnira ti jẹ́ ti gbogbo yín. Ẹ bá mi tẹ share button, ẹ bá mi tẹ share button. Dúpẹ́ ti pa àwọn èèyàn o. Ẹ bá mi tẹ share button kó lọ fà. Ẹ bá mi tẹ share button kó lọ fà. Dúpẹ́ ti pa àwọn èèyàn. Ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá o, gbogbo aládùúgbò, ẹ gbà wá o, ẹ gbà wá o. Ẹ bá mi tẹ share button o. Àwọn olórí burúkú audio mummy, audio daddy, ṣebí Dúpẹ́ sọ pé òun máa tẹ̀lé wọn jáde. Dúpẹ́, ò ṣe jáde síta, ò ṣe jáde síta. Dúpẹ́, ayé ẹ ti bàjẹ́. Ẹ bá mi gbọ́ wọlé share button o. Dúpẹ́ ti pa àwọn èèyàn o, ará àdúgbò, ẹ gbà wá o. Dúpẹ́ ti pa àwọn èèyàn, ará àdúgbò, ẹ gbà wá o.
Èèyàn márùn-ún ti dọ́lọ́ nípè, mo ti fi wọ́tò wọn wọ̀n wá o.
Ìbàdàn, àwọn èèyàn ń gbọ́ yín.
Ikú etí dídì ló pa yín o, ikú ẹ̀gbọ́n wọn ló pa yín o. Ẹ̀ẹ́dẹ̀ tí kú tán, gbogbo yín lẹ máa kú pátápátá.
Ẹ̀ ń gbọ́ development tó ń lọ ní Ìbàdàn. Àwọn èèyàn ń gbọ́ yín bí ṣe ń bá yín sọ̀rọ̀ because mo ti jáde as a breaking news táwọn èèyàn ń gbọ́ yín, mo wà live báyìí. N tí ẹ bá mọ̀ ní kẹ́ sọ fún wa, a dẹ̀ ń record ẹ̀ torí pé eléyìí la máa gbé sí press. Mo dẹ̀ mọ̀ pé ṣe máa address gbogbo wa dáadáa, but èmi láti pè yín gẹ́gẹ́ bí position mi sí yín gbọ́mọ Yorùbá.
Ẹ̀gbọ́n ni wọ́n, èèyàn márùn-ún ti kú báyìí.
Gẹ́gẹ́ bí
Olórí burúkú ìjìnlẹ̀, wọ́n ń bọ̀ wá gbé ẹ ní Tọ́kì tó wà yẹn.
Gẹ́gẹ́ bí
Ìwọ wà lára àwọn tó ní káwọn ọmọ ọlọ́mọ jáde, àwọn ọmọ secondary school. Wọ́n máa wá gbé ọmọ lọ jẹ́jọ́.
Ọjọ́
Àwọn tó kù yẹn, wọ́n máa wá gbé ẹ, gbogbo yín ló máa gbé láì kú ẹyọ kan.
aago 12 ló lù ní bíbá.
Ayé gbogbo yín ti bàjẹ́.
Bàbá wa Professor Adébánjí Akíntóyè ló ń bá wa sọ̀rọ̀ láti ìlú Benin Republic. Bàbá, mo fà yín lọ́wọ́, ǹtẹ́ bá fẹ́ bá wa sọ, pé wọ́n ti fún yín ní update, ẹ wà up to date.
Èèyàn márùn-ún. Èèyàn márùn-ún. Ẹni kọ́ ló máa gba gómìnà ọ́fíìsì.
Kó tó di pa máa fi ń sílẹ̀.
Olórí burúkú Dúpẹ́ dè kọ́ mẹ̀ sínú kọ́, ó kọ́ mẹ̀ sínú ojú òbú ẹ̀, kò jáde. Ó wà ní ọ̀pọ̀ street, olórí burúkú kò jáde síta. Ààyè gbogbo yín ti bàjẹ́ o.
Ti pè mí láyé nísìnyí pé àwọn ọmọ onítìrí wọn lọ kóra wọn lọ sí secretariat Ìbàdàn, wọn ni wọ́n mú Adélé.
Ẹ tẹ share button, ẹ tẹ share button, ẹ tẹ share button.
Ìjọba Yorùbá land, gbogbo ìjọba Yorùbá land, èmi rò pé kinní kan rán pẹ̀lú.
Ó ní skọ́ńskọ́ń ni o. Dúpẹ́ Onítìrí ó ní skọ́ńskọ́ń ni o. Ó ní skọ́ńskọ́ń.
Àwọn tó wá tẹ̀lé, ṣé àwọn náà nǹkan tó
Dementia ń yọ lẹ́nu.
These are our own brothers and sisters. Ó yẹ ká lè assume pé ó ní kinní kan tó ràn pẹ̀lú wọn. However, nǹkan tí mo wá rò ní wípé náà kò sí nǹkan tó ràn pẹ̀lú wọn. Àwọn kan wà tó ń jù wọ́n pé ká lọ ṣe nǹkan tó ń ṣe yìí náà láti make sure pé wọ́n máa da Yorùbá self determination struggle rú. Mo dẹ̀ believe pé àwọn kan lára wa tó ń ṣọ̀rẹ́ àwọn Fúlàní, táwọn Fúlàní ń kówó fún wípé ká lọ da Yorùbá nation rẹ́. Àwọn tó da Yorùbá World Congress rú níjọ́sí by attracting some people to themselves and creating the impression wípé àwọn làwọn ní Yorùbá World Congress, pé kì í ṣe àwa tá a dá sílẹ̀. Àwọn tí ó make statement lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nígbà tá a ní a fẹ́ ṣe Ọ̀rànmíyàn 10 fund, tá ń sọ pé olè ni wọ́n fẹ́ kówó jẹ ní ọ̀sán. Àwọn tí ò ṣáà fẹ́ kí Yorùbá káró dúkà láàyè ní Nàìjíríà, ká máa ṣerú Fúlàní lọ láéláé. Àwọn tó ti ń ṣerú Fúlàní láti gbà Abacha, láti gbà Babangida àti Abacha.
Ó ti Àwọn èèyàn márùn-ún ló kú o.
Àwọn tí.
A tún fi wọ́n hàn wá o. Lẹ́yìn lẹ́yìn ó lọ kájọ fake sọjà sí wọn lọ́rùn. Àwọn ọmọ secondary school, àwọn ọmọ kékeré kékeré.
Fẹ́ sọ fún wọn, ẹni tẹ́ ń tẹ̀ lórí ẹ padà. Ẹ má jẹ́ kí ọmọbìnrin yẹn, owó tó ń gbà, ẹ rí gbà, owó tó ń gbà lọ́wọ́ àwọn Fúlàní táwọn ẹ ò lè rí láyé láyé. Òun fúnra rẹ̀ máa di olówó, fẹ́ di olówó bí Abíọ́lá ọkọ ẹ̀ ní. Ẹ padà lẹ́yìn ẹ̀. Kò sí nǹkan tó fẹ́ ṣe fún Yorùbá ju pé ó fẹ́ da struggle Yorùbá rú. Ó fẹ́ make sure pé Yorùbá ò kúrò Nàìjíríà. Wọ́n fẹ́ make sure pé Yorùbá á máa ṣerú àwọn Fúlàní láéláé. Pé kò sí nǹkan táwọn Fúlàní ń ṣe against Yorùbá. Àbá máa pa Yorùbá bá ká máa pa wọn, school tó lọ sí school ká máa ṣe. A ní láyà láti sọ pé a máa kúrò Nàìjíríà. Nǹkan tó wà pẹ̀lú ọ̀rọ̀ nìyẹn.
Ẹ bá mi tẹ̀sẹ̀ bọ̀tì. Mo máa tọ́jú
Kò sí nǹkan tó ń ṣe òrọ́nà ń pa o. They are not struggling at all for Yoruba nation. They are struggling against the Yoruba nation. Mo sọ fún gbogbo yín o, ẹ kúrò lẹ́yìn ẹ, ẹ padà. Ẹ padà, ẹ lajú yín. Ọlọ́run á ti ràn yín lọ́wọ́, Ọlọ́run á là yín lójú o. Oòduà á là yín lójú o. Ó dàbọ̀.
Ẹ ṣé gan ni. Just for the English purpose, in another 20 minutes, are you under the leader, as the leader of the Yoruba self-determination, Professor Adebanji Akintoye, are you aware of the invasion and the attack at the Secretariat in Ibadan today, the 13th April
No,
Tí kì bá ṣe pé
2024?
mo ní wọ́n mo ní wọ́n kẹ̀ sọ fún mi nísìnyí.
ìdílé yìí,
No, mo fẹ́ kẹ́ bá mi address yẹn ní English because of my international audience.
Followers of Onitiri have brought an Adele to come and take over the government of Yoruba land, and that they have arrived in Ibadan. I think yeah, this is a lunatic fringe. Honestly, I
All right.
Rárá.
We in this struggle don't act in that orgiastic manner. We act in another Have our letters before the United Nations, before the government of Nigeria, before the government of all the countries of the world.
Thank you so much.
We are going to leave Nigeria. There is no question about that. But we will leave it in an orderly and peaceful manner, not in the way that Onitiri group is proposing.
Thank you so much for the update. Thank you. And that is the leader of the Yoruba self-determination that have just spoken to us right here on this program at 12:09, April 13th, 2024, as we continue with the very just latest.
Ẹni ẹ fẹ́ gba country, ẹ wá ń kọrin ẹ di ènìyàn lẹ́ni di ènìyàn, ẹ di ènìyàn lẹ́ni di ènìyàn, ẹ ń kọrin ẹ di ènìyàn lẹ́ni láàrin billions èèyàn. Ẹ dẹ̀ rí pé ẹ ń jí wèrè ṣe ni, orí burúkú lẹ̀ ń ṣe, òṣì lẹ̀ ń ṣe kiri láàrin billions èèyàn. Ẹ dẹ̀ ń ṣe òṣì, ẹ dẹ̀ mọ̀ wọ́n ti fi ẹlẹ́dàá yín gba pààrọ̀, wọ́n ti turn brain yín. Ẹ dẹ̀ ń wọra yín pé ẹ ó di ènìyàn lẹ́ni di ènìyàn. Ah, Dúpẹ́ ràrá disable kúkúrú sàǹbẹ̀ rárá rárá tó yẹ pé gbogbo gíga rẹ̀ mi rò kó ga dé bíbá yìí síbi tí mo rí kò ga dé bẹ̀bẹ̀ rẹ̀ dì mí bí lóde ń bá yín sọ̀rọ̀ nínú ọdún ẹ̀jẹ̀ ń gbọ́, ayé yín ti bàjẹ́. Ẹ wo ojú ayé, ẹ wo ayé yín tá à ń sìn, odidi èèyàn márùn-ún lẹ́ẹ̀kan náà, èèyàn márùn-ún lẹ́ẹ̀kan náà. Dúpẹ́, ò ní jèrè, gbogbo àwọn tó ń tẹ̀lé ẹ̀ ní jèrè. Bí ẹ ṣe ń rán àwọn ẹni ẹlẹ́ni lọ sí ọ̀run ọ̀sán gangan, bẹ́ẹ̀ ni gbogbo ọmọ tẹ́ ẹ bá bí nílé ayé ṣe máa kú kú oró mọ́ yín lójú lágbára Ọlọ́run.
Okay, can I go on now?
You are live, go ahead. That is
Okay, can I go on now?
You are live, go ahead. That is the leader of the Yoruba self-determination, Professor Adebanji Akintoye. Go ahead.
Ìwọ lórí burúkú ìjìnlẹ̀ yẹn, wọ́n máa wá gbé ẹ.
Father of this self-determination struggle.
Dúpẹ́ olórí burúkú, wọ́n máa wá gbé ẹ. Ẹ̀yin ìjìnlẹ̀, ìwọ ló ń sọ fún mi kó àwọn ọlọ́mọ máa jáde
And I do not know anything
Ayé ẹ ti bàjẹ́ bó tó tó wà yẹn. Ayé ẹ ti wọ́ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ló máa ń kó sí ẹ lọ́wọ́.
I hear that they sort of insanity now in Ibadan, but that's entirely they and has nothing to do with me or with people like Chief Sunday Igboho and others.
Handcuff ló máa wá fi handcuff
We are the authentic.
Ẹ wọ àwọn ọmọ kògbókògbó tí Dúpẹ́ bí jáde, ẹ wò wọ́n, ẹ wò wọ́n tí wọ́n jí wèrè ṣe. Allahu Akbar. Ẹ wo àwọn ọmọ kògbókògbó tí wọ́n fẹ́ gbórí ní tó fẹ́ gbórí ní country. Ẹ wò wọ́n, ẹ wòran. Ẹ wòran láì ṣe ẹ̀fún láì bó bá ń ṣàṣeyàn gan-an Jésù. Ẹ wòran, ẹ wo ọmọ yìí, ẹ wo ọmọ tí ò gbójúmọ̀ ìyá rẹ̀, ẹ wo ọmọ tí ọmọ kékeré yìí, ẹ wo ọmọ lẹ́nu bọ̀ǹkù tí ò gbójúmọ̀ ìyá rẹ̀ tó lè wọ́n sọ sójà sí lọ́rùn. Àdúpẹ́ yéé Jésù. Ẹ wo gbogbo wọn, ẹ wò wọ́n nílẹ̀ lẹ̀, èèyàn márùn-ún. Dúpẹ́, ayé ẹ ti bàjẹ́ o, ó ti pa àwọn ọmọ ọlọ́mọ, ó ti pa wọ́n dànù. Ẹgbẹ́ àgbọ̀n nǹkan tí jìnlẹ̀ ìjìnlẹ̀ wo kó ọ̀sẹ̀ yìí tó tán, ọ̀sẹ̀ tá a fẹ́ mú ìmáa wò ó tán bá ní wá ká kọ́pù sí ẹ lọ́wọ́.
Pé orílẹ̀-èdè Yorùbá ti dúró. Ní báyìí,
Orílẹ̀-èdè Yorùbá ti dúró, níbo ló ti dúró? Níbo lórílẹ̀-èdè Yorùbá ti dúró? Ìjìnlẹ̀ má kẹwọ̀n, níbo lórílẹ̀-èdè ẹ̀wọ̀n ni wàá ti lo gbogbo gbèsè ayé ẹ̀.
Ẹ̀wọ̀n ló wà ti lo gbogbo ilé tó kù tó wà lò láyé, ọgbà ẹ̀wọ̀n ló máa ti lò ó. Máa gbọ́.
Yorùbá, wọ́n ti wà ní olú iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí lọ́wọ́lọ́wọ́, tí wọ́n sì ti gba ìṣàkóso iléeṣẹ́ ìjọba
Ìṣàkóso èwo ni wọ́n gbà? Ìṣàkóso owó tí wọ́n dẹ̀ ti gba ìṣàkóso? Ṣèyí Mákindé wà ní gómìnà ọ́fíìsì. Ṣèyí Mákindé kò tiẹ̀ mọ̀ bóyá anybody ń dún. Ṣèyí Mákindé kò tiẹ̀ mọ̀ bóyá ní ti ń ṣẹlẹ̀ nínú compound, bóyá ní níta fence. Kò tiẹ̀ dé ìpele kejì, kò tiẹ̀ dé ìpele kejì. Kí lorúkọ ẹ̀? Ìpele kejì ibi tí Ṣèyí Mákindé wà. Géètì àkọ́kọ́ tó pé security ló kọ̀ wá ń bẹ̀, security àkọ́kọ́. Ah, a ó dènìyàn lẹ́ni dènìyàn, a ó dènìyàn lẹ́ni àwọn gọ̀gọ̀ṣù, a ó dènìyàn lẹ́ni dènìyàn, ẹ ó dènìyàn lẹ́ni dènìyàn. Wọ́n wá ń kọrin ẹ ó dènìyàn lẹ́ni fún yín, inú yín dùn, ẹ ó dènìyàn lẹ́ni gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́. Mo ń bọ̀ bíi tíde, mo ń bọ̀ lórí TikTok yìí sìn.
Iléeṣẹ́ ìjọba ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Nítorí náà, ẹ̀yin tí ẹ wà nílùú Ìbàdàn, ọ̀yà ẹ̀túyàyà kẹtúyàyà báyìí, ẹ lọ pàdé àwọn ọmọ ológun.
Ọ̀rọ̀ burúkú láàfin.
Gẹ́gẹ́ bí a ṣe sọ fún yín wípé bí olè lóru òun náà ni ìjọba adelé orílẹ̀-èdè Yorùbá ń bọ̀ o.
Àwọn ọmọ ológun wọn wò wọ́n nílẹ̀ ilẹ̀ bó ṣe pa wọ́n sílẹ̀ ilẹ̀.
Ní báyìí, a ṣe ìkéde dídé ìjọba adelé orílẹ̀-èdè Yorùbá lánàá tí í ṣe ọjọ́ 12 oṣù kẹrin ọdún 2024.
Dúpẹ́ ti pa àwọn èèyàn márùn-ún ló kú O.
Lónìí tí í ṣe ọjọ́ 13 oṣù kẹrin ọdún 2024, ìjọba adelé ti ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti gba ìṣàkóso ilé iṣẹ́ ìjọba, olú ilé iṣẹ́ ìjọba ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tí í ṣe olú ilé iṣẹ́ ìjọba orílẹ̀-èdè Yorùbá lápapọ̀. Lánàá ni àwọn bàbá wa tí í ṣe olórí adelé tí wọ́n bá wa sọ̀rọ̀, èyí tí a ṣẹ̀ṣẹ̀ gbọ́ tán lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn kan ṣì ń wò ó, ṣùgbọ́n.
Olórí adelé, olórí adelé, àbí ẹ̀rí ìkọ́bí olórí adelé. Ẹ wo àwọn ọmọ ọlọ́mọ, ẹ wo àwọn olórí adelé, ẹ wo àwọn olórí adelé nílẹ̀ ilẹ̀. Orí mi o. Ẹ wo àwọn olórí adelé nílẹ̀ ilẹ̀, ẹ wo àwọn olórí adelé nílẹ̀ ilẹ̀, ẹ wo àwọn olórí adelé nílẹ̀ ilẹ̀. Mi ìfẹ́ play kọjá bíbá yìí ni òtítẹ́ ní bó ṣe fọ́ orí wọn dànù. Mi ìfẹ́ play kọjá bíbá yìí ni. Ẹ wòran, ẹ wò wọ́n tán, ọmọ ọlọ́mọ tí Dúpẹ́ lọ kẹ́kọ̀ọ́ sí lọ́rùn. Ayé mi o. Ará àdúgbò, ẹ gbà wá o, ẹ bá mi tẹ share button ni o. Èèyàn márùn-ún ní Dúpẹ́ tí wọ́n lọ sọ́run ọ̀sán gangan. Mo dẹ̀ pariwo fún yín, mo dẹ̀ ké, mo yán yán yán. Irọ́ ni olórí burúkú yìí pa, nítorí owó tẹ́ ti dá sí lọ́wọ́ ni. Ó fẹ́ máa ṣe léyìí ni láti máa fi kó yín sílẹ̀. Ìjọba délé ti bẹ̀rẹ̀ o, ìjọba délé ti bẹ̀rẹ̀. Tí wọ́n bá ṣe ń pa yín yẹn, má lọ o, ẹ máa ṣèjọba lọ ní o. Ẹ gbúdọ̀ lọlé o, ẹ gbúdọ̀ wọnú yàrá.
Ẹ̀yin náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.